Seek my consent before taking this decision. What is this?
Ẹ mo sí consent jẹ ò give ẹ.
Ẹ ìgbà tí mi ò dé ti give ẹ yẹn, ó yẹ kó ti mọ̀ yí pé mi ò rọ̀ mọ́ nìyẹn, ẹlẹ́dàá mi ò fẹ́.
Kò gbèrègbèdè onígbàdo, kò gbèrègbèdè onígbàdo, ọlọ́kọ̀ọ́ òní bá wọnú àjè.
Ó jù bẹ́ẹ̀ lọ, kí lè kí lè kólé mi lọ́wọ́ ẹ̀? Kí ni pépà tẹ kólé mi lọ́wọ́? Owó adára ṣe máa ju ti tèmi lọ. Owó adára ṣe máa ju ti tèmi, ta ló ṣiṣẹ́ jù? Èmi kọ́ mo jẹ́ jù ni.
Ifá tó yọ lójú ọpọ́n yìí, ifá tí le tó ta kókó ni pé àti rọ́mọ bí yóò lé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Bàbá ní kò lọ fẹ́ ẹ̀wọ̀n mi rẹ̀. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkan sọ àrílẹ̀ odò, bólógìní bá gòkè, ojú àtólé ojú àtòkò. Ìwọ tún kí ló dé?
Sọ fọ́kọ ọ̀run ẹ̀ kó padà sí tó ti wá.
Bọ́mọ yẹn ń gbélé yẹn téyìn lè já ń bẹ lọ́rùn bọ́lọ̀ ń bá lè pèsè ọmọ kan pínrín fún yín gbéyàwó ẹdùn mi, ó wà lè bírú ọmọ yẹn.
Wọ́n ti kọ́ gbẹ̀ wọ́dà wọ́dà.
Èmi ò ní kó fẹ́ mi, mo kàn ń jẹ́ kó máa mọ̀ pé mo gbé oyún ẹ̀ ni.
Ó ní kí n fẹ́. Bẹ́ẹ̀ yẹn máa sọ bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní kí n fẹ́. Ọkàn ní kẹgbẹ́ kẹgbẹ́ yẹn sínú ni. Tó bá máa dọjọ́ wájú wà dé wà lọ́mọ ẹ fi etí jọ mí. Wà dé ẹ wọ́n ló fi gíga jọ òdìbò yẹn jẹ́ òun mú ẹ̀wọ̀n bí ẹnu ẹ̀. Ẹ má wà á bọ́ sọ́dọ̀ àwọn blogger ẹ lọ fún ọ lórúkọ àtorúkọ company. Ẹ MD company kan fún ọ lórí lọ́sìkò gbà o. Ẹ borúkọ ara ń jẹ́ láìsí èmi. Kí ni ẹ̀rọ tó bá ká?
Ẹni tọ́lọ́pàá mú tó lóun ọ̀gbà oró òun ọ̀gbà kọ̀rọ̀ yóò dé station gbogbo ọgbọ́n tó bá fẹ́ dà lónìí ọ̀dọ̀dọ̀ Dàpọ̀.
Dàpọ̀, tí mo bá bímọ yìí, wàá mọ orí èèyàn tí ṣe mí lórí jẹ.
Kí ló dé náà tẹ́jú elétí kunkun? Ṣé mo sọ fún yín pé mi gbọ́dọ̀ rẹ́yìn àtọmọ yín bíbá ìmọ̀?
Ìyá rẹ ti bá ṣe jẹ́ nù. Ibi a bá bá gọ̀pẹ́ lábàá sọ̀rọ̀, ọ rí dájú pé ọ wá kan lára àwọn ọmọ ẹ̀kọ́ padà sọ̀dẹ̀ rẹ̀.